As the former political capital of Nigeria and still the country's commercial and industrial hub, Lagos has never produced the president. That jinx is about to be broken with the coming election 2023, as a prominent citizen of the state and its former governor, Asiwaju Bola Ahmed Tinubu, is a front-runner in the race to the presidency. So when the presidential candidate of the All Progressives Congress took his campaign to Lagos, residents trooped out on a large scale to give him a rousing welcome and massive support. That and more stories regarding the coming elections in this episode of Inside Lagos. Many thanks for joining us. I'm Adedoja Salam Adeniyi. Lagos State Governor Babajide Sanwo-Olu has officially sought the support of the Association of Commodity Markets Women and Men of Nigeria for his second term bid in the 2023 elections. While seeking the support from the market group, Governor Sanwo-Olu reeled out reasons for continuity of his administration and the need to elect the All Progressives Congress presidential candidate Bola Ahmed Tinubu as the next president of Nigeria. We were there. Have a listen.
The meeting is holding at the Market House, Ile Oloja.
Ẹgbẹ́ ọlọ́jà.
Ile Oloja is the house of the late Iya Oloja General Abibatu Ashabi Mogaji, leader of the market men and women in Nigeria. Governor Sanwo-Olu, his deputy Obafemi Hamzat, and other APC chieftains have decided to meet them at their base. First, to thank them. Here, marathon of songs are used as communication and motivation by the market women, who are also political praise singers. Governor Sanwo-Olu is here to remind them to be steadfast and continue the campaign for his second term in office, and most especially Bola Tinubu for president.
We are family members, is to come for a family meeting, but it's also important for us to tell them what government programming, the school project we've done, the health program we've done, the transportation programs we've done, and all of course, it's season of politics to also not take them for granted. Solicit also their support at the forthcoming election for both our presidential candidate and for our governorship and all other candidates of the APC in Lagos State.
For the President General Association of Commodity Market Women and Men of Nigeria, Folashade Tinubu-Ojo, this association is solidly behind the All Progressives Congress.
It is very important for us to work with our PVC, keep our PVC, make sure that it is intact for the forthcoming election. Come February 2023, we'll be able to elect a new president of the Federal Republic of Nigeria. And our own choice is Asiwaju Bola Ahmed Tinubu is the APC candidate. We've all seen what he has done as the governor of Lagos State. God has used him to remodel Lagos State, and we want him to come around and replicate what he has done in Lagos State in the whole nation, Nigeria. So Nigeria can move forward by all ramifications of this country. And we also want their governor, Babajide Olusola Sanwo-Olu, to continue what he has started.
We want him for the second time, and of course, all the APC candidates, we wish them all the best in forthcoming election. We will not go otherwise. We are voting the APC.
Governor Sanwo-Olu also urged the market women and men to come out en masse for the APC campaign.
It was a political rally like never before when residents of Lagos rolled out the drums in all flamboyance to welcome home one of their own, Asiwaju Bola Ahmed Tinubu, the presidential candidate of the All Progressives Congress for the party's campaign in the state. Amid campaign by APC chieftains at the rally for the 2023 elections, the state governor Babajide Sanwo-Olu described Tinubu as the architect of modern Lagos, with rooftop bus ride and melodious music by top acts like K1 The Ultimate. Tinubu and the APC supporters turned the Teslim Balogun Stadium in Surulere, venue of the presidential rally, to a carnival. We were there.
The campaign shape of the All Progressives Congress is birthing in Lagos, the center of excellence. It is the home state of the city boy. It's a full house of APC chieftains across the country.
Ọmọ bárúwọ̀ àìjó ni ó bá mi jó.
Thank you.
Ganduje o, Ganduje. Àkànní ọmọ Fáṣọ, ọmọ Fáṣọlá. Ìyá rẹ̀ mo kí ẹ kí ẹ, Babátúndé mi, ọmọ Fáṣọlá mi o. Mo kí ẹ kí ẹ, Babátúndé mi, ọmọ Fáṣọlá mi. Bàbá ló máa wí o.
APC.
Fàjàní, Fàjàní, Fàjàní.
Everywhere you go.
Ọkọ̀ sùúrù lérè Fàjàní.
APC. Everywhere you go. Nigeria.
They said Tinubu has paid his dues as the governor of Lagos State between 1999 and 2007, and it is payback time.
When you are able to, in spite of all odds, perform, that is my own definition of performance, and that is what Asiwaju has done.
Ajẹ́tánọ̀dáì Ẹlẹ́mọ̀ṣọ́ Òkèsọjọ́ Sanwó-Olú Ambassador DG, I greet you and your members.
So I've never had any doubt From day one that in him we have a future president, and I think the time has come.
We see enhanced security in terms of better equipment, in terms of more training, in terms of increased welfare for the troops.
He had always invested in people without necessarily expecting any return.
This is a payback time for him. Payback from the electorate, payback from those in politics, payback from everybody.
This is a man that came to Lagos when Lagos was virtually down. We had no revenue. Lagos was lying in waste and debts. The infrastructure has collapsed. So Asiwaju came with a lot of bold ideas. The quality of the cabinet that he assembled that time, that was the first thing. And that cabinet was able to marshal his plans.
Receiving the party's flag for his second term bid, alongside his deputy Obafemi Hamzat, Governor Sanwo-Olu lent his voice to the call for Tinubu to clinch the topmost job in Nigeria.
Thank you, Asiwaju, for being the architect and the builder of the modern Lagos that we're all enjoying today. For having the vision, the character, the tenacity to push forth an idea into an executable plan that has birthed the new Lagos today. Asiwaju had had a reputation as an advocate, a champion of unity, and a man that has continued to stand for the cohesion of our country. We can see this, of course, from all of the outstanding things that he has been doing, both on a professional level and within his political career. He's been the right man for the job at all levels.
There is a very small group outside. In any election, they are called the undecided voters. They are called the swing voters. Now, I want to talk to those swing voters through you, our members. Because once you are energized, they will be energized. They will ask you a lot of questions. I want to tell you what to tell them. There's something called frequently asked questions. We call them FAQ. Frequently asked questions. They will ask you, who is Tinubu? Tell them. When they ask you who is Tinubu, tell them Femi Gbajabiamila, the Speaker of the House, said Tinubu is the greatest politician in modern day Nigerian politics. They will ask you, but they said that he did not go to school. Tell them that I, Femi Gbajabiamila, said he is more educated than all the contestants put together. But they said they want him in America. Please don't argue with them. Tell them that the Americans have said repeatedly that they do not know what they are talking about. They will say, but they say that he is corrupt. Tell them he is the most investigated Nigerian presidential candidate in the history of Nigeria, and nothing has been found on him.
The one thing about Lagos is that everyone in Lagos does business or have a relationship with somebody from another part of the country. So it's not only for you to vote for Asiwaju Bola Ahmed Tinubu, it's for you to carry the message that, among others, 22 Progressive Governors Forum had come to Lagos to campaign for Asiwaju Bola Ahmed Tinubu, to urge all of us to vote for Bola Ahmed Tinubu, and for the right reasons. What are the right reasons? Our party, Nigerians, our party leader believe in Asiwaju Bola Ahmed Tinubu. All of us believe in Asiwaju Bola Ahmed Tinubu.
You, our brothers and sisters from Lagos State, have spoken. You have spoken very, very clearly and loudly. You have turned out a mass to welcome us, to attend this rally, and to lend support For the candidate that our great party has put forward to Nigerians. I am appealing to you that it is not over. It is not done until it is done. It is not over until it is over. We have election for Mr. President on the 23rd of February, 2023. The party, APC, has chosen who the candidate should be. And as far as we are concerned, from what we have heard from Nigerians, from what we have seen, the turnout of rallies we have attended so far, Nigerians have spoken, and they are still speaking. Asiwaju Bola Tinubu is the president in waiting.
This is a mother of all rallies. It's a show.
Bàbá wa ti dé. Bàbá wa ti. Àsìkò tí tó kàṣẹ sọ ẹ fún o.
For the city boy, permanent voter cards will make a difference. And for the electorate, it's their civic duty. He says it is what can bring improvement in health, education and economy in the country if he is elected president in 2023.
Thank you from the bottom of my heart. It is a broom revolution. Broom.
Tọrọ ẹnu ẹ, ayé mi mú ẹ sí, múnimúni kì í mọ̀ ṣá.
Sọ̀rọ̀ ẹnu rẹ̀, ayé ò ní mú ẹ.
Sọ̀rọ̀ ẹnu ẹ, ayé mi. Àkànbí múnimúni kì í mọ̀ ṣá. Sọ̀rọ̀ ẹnu ẹ, ayé
Dágùnró ò ṣe é jẹ, ìyẹ́ jẹ́ tẹ̀tẹ̀, ẹ má jẹ́ dágùnró, dágùnró ò ṣe é jẹ.
yẹ tí ẹ jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ dákúrò, dákúrò. Aṣíwájú dákúrò Àkànbí
Ò ṣe jẹ, dágùnró ò ṣe jẹ, tí ẹ jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ dágùnró, dágùnró ò ṣe jẹ. APC, God Almighty, we bless all of you.
progress.
We bless the governor and his cabinet who put this rally together. I don't feel anything is missing here today, but a promise that we will continue a progressive government for this country where everybody will be included. You will not be forgotten in education, in healthcare, in employment. You will not be forgotten.
À ń sọ̀rọ̀ fámọdé yìí o.
For you,
Àwọn là ń sọ̀rọ̀ fámọdé gbogbo Nàìjíríà. Aṣíwájú ti dé, ìrọ̀rùn dé, Àkànbí dé, owó dé, Àkànbí dé, iṣẹ́ dé, gbogbo ọmọ Nàìjíríà o. Àwọn là ń sọ̀rọ̀ fámọdé yìí o. Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́.
great Nigerian youth.
Àkànbí ewé ayò, ewé tún méje, ìtún lónìí kan tún ẹ ṣe, ìta lónìí kan fà ẹ mọ́ra, àìbínú kókún apárẹ, kókún méjì ọkà bàbà, kókún mẹ́ta ọkà wáṣẹ́, orí ló túmọ̀ ẹnu, gbogbo ọ̀nà nítumọ̀ ẹsẹ̀. Àkànbí ìmọ̀ tún ìmọ̀jọ́, ìwé ní wọn kì í dálẹ̀, tọ́ba lọ mẹ́lẹ́mọ́, wá fi jóyè ẹlẹ́mọ́, bọ́ọ̀bá lọ mẹ́fìrin, wá fi jóyè ẹrùkù. Àkànbí bọ́wọ́ wọn bá tẹ̀fín, wá fi jóyè Kó má gbàgbé ọ̀rọ̀. Àkànbí torí pé ó ṣe fónílé, ó ṣe dáadáa. Aṣíwájú ṣe fàlejò, ó ṣe dáadáa. Olódòdó ó ṣe fónílé,
Ó ṣe dáadáa.
Àkànbí ó ṣe fàlejò.
Ó ṣe dáadáa.
Àsìkò ti tó ká sẹ̀sán ẹ̀fún. Àsìkò ti tó ká sẹ̀sán ẹ̀fún. Àsìkò ti tó ká sẹ̀sán ẹ̀fún. Aṣíwájú, àsìkò ti tó ká sẹ̀sán ẹ̀fún. Ẹni bá dìbò APC, aṣòwò, ajèrè, akéré òkòdélé. Àwọn títí wọ́n ti bàjẹ́, wọ́n ní kò dánmọ́ tiwa. Ẹ má ṣe bá wọn jà, ìbò ni ẹ. Ẹ jọ̀wọ́ ẹ má ṣe bá wọn jà o.
Ìbò ni ẹ di o.
Ẹ má ṣe bá wọn jà sẹ́ o.
Ìbò ni ẹ di o.
Ẹ má ṣe bá wọn jà o.
Ìbò ni ẹ di o.
Ojú ayé, ojú ayé, ìlú ń bẹ lẹ́yìn ẹ. Àwọn èèyàn ń bẹ lẹ́yìn ẹ. Àkànbí Adé jẹun sókè. Àkànbí Adé.
Àkànbí Adé.
Gbogbo ọmọ Nàìjíríà wọ́n retí ẹ.
Wọ́n retí ẹ.
Àkànbí, gbogbo ọmọ Nàìjíríà wọ́n retí ẹ.
Wọ́n retí ẹ.
Ibi tá a gbé wá yìí ládúró sí.
Ládúró sí.
Àkànbí Adé mi ò ṣe fọ́lúgbọ́n.
Ó ṣe fọ́lúgbọ́n.
Ẹ̀yin tí gbẹ̀rí wà láì dá o. Àmọ́ iye, àmọ́ iye, àwa mọ̀ iye àtún ìmọ̀ o. Ẹ̀yin tí gbẹ̀rí wà láì dá, gbogbo ilẹ̀ ó fara. Àkànbí gbà bí má gbà bẹ̀, gbà bẹ̀ má gbà bí, gbà bí má gbà bẹ̀. Ẹni tó bá yó kó má yọ̀ láyọ̀ jù, ẹni ebi ń pa kó má má fi ṣèbí. Sọ fún wọn bó já wọn lọ lánàá, kó sì já wọn lọ lè ní. Ẹ má bàrà jẹ́ ọba tó dáyọ̀ kó jẹ́ gbàgbé ra pẹ̀lẹ́ sí. Ọba tó rárí sìkì bọ̀ wá pèsè o. Bàbá wa ti, bàbá wa ti dé. Bàbá wa ti.
Bàbá wa ti dé.
Ah, ah. Òṣèlú o, òṣèlú o, ẹni bàbá ẹ ṣòṣèlú o, a ní sẹ́ǹsì tó mórí pé. Okay. Aṣíwájú bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ni, Àkànbí bẹ́ẹ̀ náà. Thank you, thank you. Wọ́n mú bí gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ máa wò bẹ́ẹ̀ aṣíwájú. Kíní kan ò lè ṣe gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ máa wò bẹ́ẹ̀ aṣíwájú.
This is the first time a Lagosian will be flying the presidential ticket of a major political party in Nigeria. Bola Ahmed Tinubu is expected to govern Nigeria using the iconic template he used in turning around the economy of Lagos State and beefed up security of lives and property when elected. I must tell you, I really enjoyed K1 there. But then it's less than 3 months to the conduct of the 2023 elections. So do not hesitate to get your own permanent voter cards, PVC, to take part in the election. It is your civic right. And that's all we have for you on this episode of Inside Lagos. Many thanks for being a part of it. I'm Adedoja Salam Adeniyi. See you next time. Bye-bye.